Good day, everyone. Mo fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí bàbá ṣe Fẹ́mi Fálànà sọ pẹ̀lú BBC títí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ Chief Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho, wípé ní wọn ò ní right láti fún àwọn Fúlàní ní eviction notice pé kán kúrò ní orí ilẹ̀ wọn. Wọ́n sọ, wọ́n ti tún sọ, wọ́n ní wọn ò tiẹ̀, wọn ò ní, kò sí àṣẹ lọ́wọ́ wọn, ìyẹn bàbá Sunday Adéyẹmọ, wípé wọn ò ní àṣẹ láti léèyàn ẹnìkan ní kúrò ní orí ibi tó bá ń gbé, ibikíbi tó bá wu ẹnikẹ́ni ló lè gbé. A bá wọn jàǹpátá lórí ìyẹn. Ṣùgbọ́n mo wá fẹ́ bèèrè wípé ní ṣé ó tọ̀nà fún àwọn Fúlàní? Torí nísìnyí wọ́n sọ wípé kò sí, pé bàbá Sunday Igboho kò láṣẹ láti lé wọn kúrò. Ẹ jọ̀ọ́, ṣé ó tọ̀nà fún àwọn Fúlàní láti máa gbé àwọn èèyàn pa, kí wọ́n yọ ọkàn wọn, tí wọ́n bá bá wọn lájọṣepọ̀ tán, kí wọ́n pa wọ́n nípayà? Ṣé ó tọ̀nà fún àwọn Fúlàní láti ṣe bẹ́ẹ̀? Ṣé lábẹ́ òfin, òfin tẹ́ ẹ̀ kà yẹn, òfin tẹ́ ẹ̀ ń sọ yẹn, ṣé ó tọ̀nà fún àwọn Fúlàní láti gbé nípa? Ṣé ó tọ̀nà fún àwọn Fúlàní láti wọnú ilé láti béèrè owó? Ṣé ó tọ̀nà fún àwọn Fúlàní láti dá mọ́tò dúró, láti kó àwọn èèyàn tó wà níbẹ̀ lọ sínú igbó, láti máa pe gbogbo àwọn family wọn pé kí wọ́n mú ransom wá? Ṣé ó tọ̀nà fún wọn? Ṣé ó wà nínú constitution Nàìjíríà tẹ́ ẹ̀ ń sọ yẹn? Ṣé ó tọ̀nà fún wọn? Ṣé ó tọ̀nà fún àwọn Fúlàní láti ṣe bẹ́ẹ̀? Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹ tí wá tẹ̀síwájú, ẹ sọ wípé ní bí pé ẹ ń gbìyànjú láti sọ fún Sẹ́ríkí Fúlàní wípé ní kó pe bàbá Sunday Igboho lẹ́jọ́, kó pe bàbá Sunday Igboho lẹ́jọ́ nítorí pé ní ó ti kọjá ààyè ẹ̀ láti ṣàlàyé fún pé ní kó kúrò ní ibi tó ń gbé ní Ìgàngán. Ok, ṣé àtìgbà tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀ tó sẹ́nikẹ́ni tó sọ̀rọ̀ nínú àwọn ọba, kò sẹ́nìkan tó fọhùn nínú àwọn governors tó jẹ́ governors gbogbo ilẹ̀ Yorùbá, kò sẹ́nikẹ́ni tó sọ ohunkóhun. Àjàjà wá rẹ́nìkan tó dìde, tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ láti jà, láti jàjàgbara, kì í ṣe fún ilẹ̀ Ìgàngán yẹn nìkan ṣùgbọ́n fún gbogbo ilẹ̀ Yorùbá, tó yẹ kẹ́ gbárùkù tì wọ́n, tó yẹ kẹ́ tì wọ́n lẹ́yìn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ọ̀rọ̀ rírùn, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ dẹ̀ fi ń banú. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ọ̀rọ̀ tó ń rùn ni, tí wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu àgbàlagbà. Ah, ó ní agbára. Ẹ wo ọṣẹ táwọn Fúlàní ti ṣe. Ẹni tó nílé kò lè dúró sínú ilé ẹ̀ mọ́, ó ti sá kúrò. Àwọn tó lóko wọn tẹ́rú tó lọ sínú oko wọn láti lọ ṣiṣẹ́. Wọ́n gbẹ̀mí wọn, wọ́n gbẹ̀mí wọn nínú oko. Wọ́n máa sọ fún àwọn obìnrin tó ń kọjá wípé ní ààbò rẹ̀ dà, láti bá wọn lájọṣepọ̀, àtàrúgbó àtọmọ kékeré, kò sẹ́ni tí wọ́n lè bá lájọṣepọ̀. Ẹ wá sọrú eléyìí jáde wípé ní kí Sẹ́ríkí Fúlàní gan ó lè sue bàbá Sunday Igboho. Tí Sẹ́ríkí Fúlàní ò bá ti ṣe, ẹ̀yin ní kẹ́ ẹ ṣebí amòfin ni yín, ẹ tètè lọ kọ ìwé kí wọ́n fi ránṣẹ́ sí wọn láti lọ mú wọn. Ẹ̀yin adójútì nìyí, àgbàlagbà tó ń sọ ọ̀rọ̀ ìsọkúsọ jáde lẹ́nu. Ìsọkúsọ gbáà lèyí tẹ́ ẹ sọ yìí, ìsọkúsọ gbáà lèyí tẹ́ ẹ sọ yìí. Kò sẹ́ni tó dìde láti gbèjà Yorùbá, kò sẹ́nikẹ́ni tó dìde. Wọ́n ń pa tilé toko, wọ́n ń pa tẹrú tọmọ, wọ́n ń pa gbogbo èèyàn. Àwọn èèyàn tó wà nílùú òyìnbó wọn ò gbọdọ̀ wálé, pípa ni. Ojú títì ò da, kò sí nǹkan kan tó tẹ́ ẹ rí ṣe sínú yìí. Ẹ wo bí títì ṣe rí yàmàyàmà, ẹ wo gbogbo ìlú bó ṣe rí, ẹ rí nǹkan kan ṣe sí i. Àwọn agbénipa tí wá dé, wọ́n ti ń bẹ̀rẹ̀ àwọn Fúlàní. Èyí tó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ sọ̀rọ̀ pẹ̀lú òfin tẹ́ ẹ mọ̀, pẹ̀lú òfin tó wà lẹ́nu yín àti ìwé tẹ́ ẹ ti kà, tó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ dìde, kẹ́ ẹ challenge wọn pé no, enough is enough. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ nítorí pé bàbá Sunday Igboho tí wá jáde nísìnyí, oníkálukú yẹn bẹ̀rẹ̀ sí ní tútùkùtù, bẹ̀rẹ̀ sí ní sọ̀sọkúsọ. Ẹ kò sómi, kò síná, àwọn àbínú, àwọn èèyàn ń jìyà lójú méjèèjì, kò sí nǹkan kan nínú ìlú yẹn. Oníkálukú ṣá, àwọn tó ń ṣiṣẹ́ bí erin gan, wọ́n ń jẹ̀jẹ̀ ìlérí nítorí pé kò kàn yín. Ẹ wo school bó ṣe rí, kò sí school mọ́, gbogbo school ti dìdàkudà. Àwọn èèyàn ọ̀dẹ̀ ti bínú, wọ́n ń tẹ̀síwájú nínú iṣẹ́ wọn, wọ́n ń tẹ̀síwájú nínú ọrọ̀ ajé wọn. Pabambarì wá ní pé káwọn Fúlàní máa gbé àwọn èèyàn pa, káwọn Fúlàní máa fipá bá àwọn èèyàn sùn. Ẹ dẹ̀ sọ̀rọ̀, ẹ sọ kankan.
Ẹ tí wá rẹ́ ẹni tó fẹ́ gbèjà láti jà tó yẹ kí gbogbo ọmọ Yorùbá dìde. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórí tẹ́ ẹ sọ pé ẹ kàwé, ẹ gboyè, ẹ jẹ SAN, ẹ jẹ gbogbo ẹ̀. Ẹ jọ, who ta lẹ fi ṣe, who you help? Who you help? Who you help? Gbogbo ìwé tẹ́ kà, who you help? Ibi tí wọ́n ti bí yín tán forí yín sọlẹ̀ sí, kí lẹ fi ṣe, kí lẹ ṣe ń bẹ̀? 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 Ẹ dìde láti tako ọkùnrin yìí, ẹ dìde láti tako ọkùnrin yìí. Alálẹ̀ ò ní fún yín ṣe. Alálẹ̀ ò ní fún yín ṣe. Alálẹ̀ ò ní fún yín ṣe. Ẹ dìde láti kọjú ìjà sí Sunday Igboho. Alálẹ̀ ò ní fún yín ṣe. Àti Fẹ́mi Òjòdú, alálẹ̀ ò ní fún yín ṣe. Ẹ̀yin tó jẹ́ wípé níbẹ̀ ṣe ń ṣe má, tẹ́ ẹ̀ ń ṣe má fẹ́kù lẹ̀ ń ṣe sá fẹ́yẹ. A mọ̀ yín, a mọ̀ yín, a mọ̀ yín. Ibi tí ẹ bá ti ní rí owó, ẹ lè sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ lè jìjàgbara fún ẹnikẹ́ni ńbẹ̀. Títí yín lórí owó ni. Ṣé bẹ́ẹ̀ ni lára àwọn ilé tí EFCC bá fẹ́ tà? Gbogbo ilé tí EFCC bá fẹ́ tà, tí wọ́n fẹ́ tà, ẹ̀yin lẹ máa rà náà. Tí wọ́n bá ti lù ní gbàǹjo tán, ẹ̀yin lẹ máa rà. Ẹ̀yin lẹ máa rà, ẹ̀yin lẹ máa rà. Ẹ̀yin lẹ ń rà wọ́n náà. So kí lẹ fẹ́, kí lẹ fẹ́ sọ tó ju bẹ́ẹ̀ yẹn lọ? Kí lẹ máa sọ tó ju bẹ́ẹ̀ yẹn lọ? Kí lẹ máa sọ tó ju bẹ́ẹ̀ yẹn lọ? Tó bá yẹ pé ìyàwó yín bá wà nínú àwọn tí wọ́n ti bá lájọṣepọ̀ ni, ẹ ní sọ bẹ́ẹ̀ yẹn. Tàbí táwọn ọmọ yín kan tó ń ti ṣàgbákò nínú bí wọ́n ṣe ń ṣèkà fún àwọn èèyàn, ẹ ní sọ bẹ́ẹ̀ yẹn. Nítorí pé àwọn ọlọ́pàá ló ń ṣọ́ yín. Àwọn tó yẹ kó wà ní bárédè wọn, àwọn soldiers, àwọn ló ń ṣọ́ yín. Ẹ lè kọjá lásán láì má lo àwọn ọmọ ogun. Ẹ lè kọjá lásán náà, ẹ lè kúrò l'Ékòó yín lọ sékìtì. Ẹ máa wo iye battalions tó máa tẹ̀lé yín, battalions ló máa tẹ̀lé yín. Ẹ̀yin wá ń sọ wípé ní kò tọ́ sí Sunday Igboho láti sọ fún yàn pé kó kúrò lórí ilẹ̀. Ta ló wọ́n yẹ kó ń sọ fún? Ta ló yẹ? Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ kọ ìwé kẹ́ ẹ tì lẹ́yìn. Kẹ́ ẹ kọ ìwé kẹ́ ẹ ti Sunday Igboho lẹ́yìn. Ẹ sọ bẹ́ẹ̀ mà ẹ wọ́n àwọn tó jẹ́ pé wọ́n ṣe lẹ́ ń forí balẹ̀ fáwọn Haúsá. Ẹ̀ ń forí balẹ̀ fáwọn Haúsá. Àwọn akúkú má tó kú amọ̀nà wọn má lọ. Àwọn àgbàyà burúkú, àgbàyà burúkú. Àwọn àgbàyà burúkú. Àwọn àgbàyà burúkú. Ṣógun ò tí wá dé wọn pé ogun ṣé bílẹ̀ Yorùbá ṣe rí leléyìí? Ẹ wo tú táwọn people, ẹ wo ibi tú táwọn people yìí ti pa. Ẹ wo tú tí wọ́n ti pa. Oníkálukú dákẹ́, oníkálukú ò sọ nǹkan kan. Àwọn tó fẹ́ sọ̀rọ̀, ẹ ti ní kán fò kán níṣó. Kí wọ́n fò kán níṣó. Kán fò kán níṣó nítorí kí ni? Ah, nítorí kí ni? Tí ò bá ti wá kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n, tí ò tí kàn yín, ẹ ní mọ bó ṣe rí. Ẹ ní mọ bó ṣe rí. Ẹ ní mọ bó ṣe rí. Òun ló yẹ ká ẹ fi, òun ló lẹ fi lè jókòó tẹ wá fi ń sọ bẹ́ẹ̀. Ẹ ní mọ bó ṣe rí. Ẹ ní mọ bó ṣe rí. Gbogbo ìyà tó wà nílẹ̀ yìí, gbogbo yín lẹ máa jẹ́ ń bẹ̀. Gbogbo yín, gbogbo ẹ̀yin olórí rádaràda wọ̀nyí lẹ máa jẹ́ ń bẹ̀. Lẹ máa jẹ́ ń bẹ̀. Ìyà tó wà nílẹ̀ yìí ẹ máa jẹ́ ń bẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Wọ́n ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ó máa bẹ̀rẹ̀ sí ní kàn yín náà. Ó máa bẹ̀rẹ̀ sí ní kàn yín. Ṣèbí ṣé wọ́n mọ ibi tí ẹ̀ ń gbà kọjá ni? Wọ́n mọ ibi tí ẹ̀ ń gbà kọjá náà. Wọ́n mọ ibi tí ẹ̀ ń gbà kọjá, wọ́n mọ ibi tí ẹ̀ ń rìn sí. Ó máa bẹ̀rẹ̀ sí ní kan gbogbo yín náà, gbogbo ẹ̀yin tí ẹ wà níjọba tẹ́ ẹ̀ ń ṣèjọba yánmayànma, tó jẹ́ pé kìkì owó, kìkì owó tí ẹ̀ ń rí, àpò yín lẹ̀ ń kó sí. Àwọn family yín, ìyàwó yín àtàwọn ọmọ yín àtàwọn girlfriends yín lẹ fi ń tọ́jú. Ó ń bọ̀ wá kàn yín. Ó ń bọ̀ wá kàn yín. A lè rìn ní títì, a lè ṣe ní títì. Ó ń bọ̀ wá kàn yín. Ó ń bọ̀ wá kàn yín. Mọ̀kànmọ̀kàn lóye ń kàn, ó ń bọ̀ wá kàn yín. Ó ń bọ̀ wá kàn yín. Ẹ wo bàbá tí wọ́n pa ọmọ ẹ̀, ọmọ tó ń mú tó Germany ni man náà ń gbé. Tó wá sí Ìgàngán, tó wá dá ilé iṣẹ́ sí, tó dá ilé iṣẹ́ sílẹ̀, tó ń fún àwọn èèyàn lóúnjẹ, tó ń fún àwọn èèyàn lówó oṣù. Tó lóun ò ṣiṣẹ́ ìjọba, kóun máa di iye tó wà lọ́wọ́ òun, òun máa fi bẹ̀rẹ̀ nǹkan kan. Wọ́n ṣe ilẹ̀ lọ bí ẹní, bí ilẹ̀ bí ẹní. Táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáko, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ra ọjà, wọ́n wá ra nǹkan, wọ́n sanwó òṣìṣẹ́ fáwọn òṣìṣẹ́ ojúmọ́ tí wọ́n ń gbowó ń bẹ̀. Ẹ wo bí wọ́n ṣe pa lójijì. Ṣé ó lè jẹ́ ọmọ títí yín kẹ́yìn sọ bẹ́ẹ̀ yẹn? Ẹ lè sọ bẹ́ẹ̀ náà. Ajá mọ ọmọ tí ẹ̀ ń fún lọ́mú. Ó mọ tòdò ọ̀yà kì mọ́lẹ̀. Ẹ ti joyè bámúbámú ni mo yó. Èmi ò mọ̀ bébi ń pa ọmọ ẹnì kankan. Àbí ẹ ti joyè bámúbámú ni mo yó. Ojú dẹ̀ máa tì yín.